Wọ́n pè mí, "Ọ̀gá, ẹ wo ìlú ìbò ṣe dahoro." Mo ní, "Ẹ ṣe fídíò ẹ̀ fún mi, ẹ ṣe fídíò ẹ̀ kẹ́ send ẹ̀ sí mi." Wọ́n ṣe fídíò ìlú yẹn, kò sí ẹyẹ. Wọ́n ṣiṣẹ́ ńbẹ̀ di òru ọjọ́ kejì, wọn ò rí ẹyẹ nílùú yẹn. Ìlú yẹn ń bẹ lọ́wọ́ mi bí ó wà lórí fóònù mi. Mi bá mo ti delete ẹ̀ ni mo fẹ́ try kí n play ẹ̀, ṣùgbọ́n mo máa lọ tún mu wá, màá tún mu wá. Next video wa, mo máa play ẹ̀ fún yín. Ńgbà tó ń pè, ìlú yìí ti dahoro, mo ní ẹ ṣe sùúrù. Wọ́n ṣiṣẹ́ ní ìlú yẹn di ọjọ́ kejì, kò sí ẹyẹ láwọn. Ṣé àwọn pé mo sọ fún yín pé wọ́n ti gba abúlé wa? Mo mọ̀ọ́mọ̀ fẹ́ play fídíò yẹn kí n lè fi ṣe ẹ̀rí fún yín pé àwọn abúlé wa kéréje kéréje, àwọn èèyàn ti sáfibẹ̀ẹ́ lẹ̀, wọ́n ti Fúlàní ti gbà lọ́wọ́ wa. So tẹ́ bá ti tá à ń gbóríyìn fún bàbá olóyè ọmọ Adéyẹmọ fún iṣẹ́ takuntakun wọn. Bẹ́ẹ̀ náà ni ìjà ẹkùn security alert tí àwọn ènìyàn wa ní diaspora pẹ̀lú èmi ọmọ yín àròlé bàbá tẹ́ntẹ́ tá a gbé kalẹ̀ láti fi ṣààbò fún ilẹ̀ Oòduà, wọ́n ń ṣe bẹ́bẹ́ o. Ẹ jẹ́ kó ra mu bẹ́yẹn náà. Now, ẹ̀yin èèyàn mi, apariwo yẹn pé àwọn people yìí ti wọ̀ wá lára, òun la fi ń dunnú, ta fi ń dúpẹ́ lọ́wọ́ olóyè ọmọ Adéyẹmọ tó fi ọwọ́ sọ̀yà pé ní ìgbà ayé Buhari, ìgbà ayé Tinubu iṣẹ́ ààbò máa jẹ́ ti ọmọ aládé. So à ń dúpẹ́, a dẹ̀ dúpẹ́ pé òkun. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé lọ́wọ́ tá a wà yìí, àwọn ọmọ Oòduà gan, ǹjẹ́ ẹ mọ̀ pé ó yẹ ká múra? Fídíò kan jáde láàárọ̀ yìí tó tẹ̀ mí lọ́wọ́. Wọ́n ní wọ́n lọ ní side ọ̀nà Ondo sí Ondo State yẹn náà ní side ibẹ̀ yẹn náà ni. Wọ́n ní àwọn Fúlàní wọ́n yìnbọn lójú ọ̀nà. Mo wá rẹ́rìn. Àwa yìí mọ iye àwọn Fúlàní tó ń bá ṣe ń gbọ́, bó ṣe ń send fídíò ẹ̀ sí wa, tá a dẹ̀ tún láwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n wọnú igbó, tí wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa mọ iye Fúlàní tó ń wọlé sílẹ̀ Yorùbá lójúmọ́. Òun lèmi àròlé ṣe máa ń pariwo tí mo fi dà pé, "Ah, kí làròlé ń sọ yìí?" Màá máa sọ bìgbà tó pé ṣé mo ti rí i ni? Mo ti rí i. Ṣé mo pé ẹni tí ò bá ṣiṣẹ́ ṣe pé èmi àròlé mo yà, kì í ṣe pé bóyá ó ní nǹkan kan bẹ̀tẹ̀ ìta bá sì wo gbogbo àwa tá à ń jàjàǹgbara yìí, èmi mọ̀ pé gbogbo wa pátápátá náà lẹ mọ ipa tí oníkálukú wa ń kó. Ẹ mọ ipa tèmi, ẹ dẹ̀ mọ iṣẹ́ tèmi nínú ìjàǹgbara yìí. Ẹ mọ ipa mi, ẹ dẹ̀ mọ bí mo ṣe ń ṣiṣẹ́. Tó bá yẹ pé kákọ̀ pariwo lásán tí ò sí nǹkan kan ni, a ní mọ bó ṣe ń lọ. Àwa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó wa. Èyí tá a bá mọ̀ gá máa pè ẹ lọ, ẹ wọ bíbí eléyìí lọ, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa náà pé èyí tá a bá fi pamọ́ ló máa níyì. Kí ààbò ti dé bá àwọn èèyàn wa, òun la wà fún. Ẹ̀yin ènìyàn mi, àwọn ìlú kéréje kéréje, mò ń sọ, mo tún tún sọ, ó ti dahoro, ó ti dahoro. Wọ́n wá ní wọ́n yìnbọn lójú ọ̀nà. Mo wá rẹ́rìn pé a ní láti múra sẹ́ẹ̀. Òun la ṣe ń pariwo sí gbogbo àwọn gbogbo ọmọ Kwara ń sìn. Olóyè tó ń bọ̀ ní Kwara State, gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ dìde láti lọ support olóyè, láti make sure pé a dúró ti bàbá. Gbogbo nǹkan tó fẹ́ ṣe ń bẹ̀, a bá wọn ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, bí wọ́n bá ń bó bá ń sá sẹ́yìn pé, ah, èwo mi mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, bó tó bá ń sá pamọ́, kò sígbà tí ò ní padà kàn ẹ́. Ẹ jẹ́ ń fún yín ní fídíò yẹn kẹ́kọ̀ọ́ rí, ìyàlẹ́nu ńlá ló máa jẹ́ fún yín. Ẹ̀yin fún ara yín á mọ̀ pé àrólé ò kàn déédéé ṣe pé mo kàn déédéé ń pariwo lásán dóònà. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mọ̀ pé àrólé bí n bá rí mi kì í sọ. Pẹ̀lú gbogbo nǹkan tá à ń kojú náà níbi tá a wà yìí, tá à ń kojú, tá à ń ṣe àṣà, oore ọ̀fẹ́ Ọlọ́run là ń rí gbà àti ìrànlọ́wọ́ ẹ̀yin ènìyàn mi. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, owó tó yẹ ká ṣe, à ń ṣe é. Ẹ jẹ́ ń play fídíò yẹn. Mo mọ̀ pé lára àwa ọmọ Oòduà tá àti rí fídíò yìí, ìyàlẹ́nu ló máa jẹ́ fún wa pé, ah, ah, ṣé kinní ìtúnṣì lè máa ṣẹlẹ̀ ṣá? Ẹ̀yin èèyàn mi, a ní láti múra, a ní láti múra, a ní láti múra, a ní láti múra. Máa play àwọn fídíò bíi méjì kan fún yín sìn, fídíò méjì péré máa play ẹ̀ fún yín.
Akójúmọ́, akójúmọ́ mọ́.
Mò ń bọ̀, mò ń bọ̀ bàbá, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ wo bí ibi tó bá. Ẹ wo bí ibi tó bá.
Ẹ wo ibi tó bá. Ẹ wo mọ́tò tèmi nígbà tó dún pàápàá.
Ah ah. Hey, hey. L'Ondo. Ilẹ̀ Olújì Road, Ondo Ilẹ̀ Olújì Road. Bandit nílẹ̀ Olújì Road. Ah. Hey, hey.
Ẹ wo bí tó bá.
Ẹ wo bí tó bá, ẹ wo mọ́tò tèmi nígbà tó dún pa pa pa. Ah ah. Hey, hey. L'Ondo. Ilẹ̀ Olújì Road, Ondo Ilẹ̀ Olújì Road. Bandit nílẹ̀ Olújì Road. Ah. Hey, hey.
Ẹ wo bí.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Oòduà ní tilé toko, arákùnrin ní òun fẹ́ mọ̀ nípa, I want to know about ìjà ẹkùn and ìrù ẹkùn. Ìrù ẹkùn, bàbá wo lóyè ọmọ Adéyẹmọ lónìí tí wọ́n gbé kalẹ̀. Ẹni bá máa darapọ̀ mọ́ ìrù ẹkùn, ọ̀fẹ́ ni. Ìjà ẹkùn, àwọn ènìyàn wa ní diaspora tí wọn ò fẹ́ kí ìyà ó jẹ ọmọ Oòduà ni wọ́n gbé ìjà ẹkùn kalẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú èmi àròlé bàbá tẹ́ntẹ́n la gbé ìjà ẹkùn kalẹ̀ láti máa dáàbò bo ẹ̀mí àti dúkìá. Bóyá ẹ kọ́lé, ẹ gba security sí, bóyá ẹ ní àwọn nǹkan tó jẹ́ bí properties tẹ́ ẹ ní, kàkà tó yẹ kẹ́ máa fi gba àwọn karambà ní ìjà ẹkùn lẹ́ máa gbà tó máa bá yín ṣọ́. Ó ti yé ẹ̀hẹ̀n. So a dẹ̀ tún ní àwọn èèyàn wa kan náà táwọn náà dúró, private security, òun ni ìjà ẹkùn. Ó ti yé yín ẹ̀hẹ̀n, tí ìjọba federal fi òǹtẹ̀ lù láti dáàbò bo ara wa àti àwọn ènìyàn wa. Ẹ̀hẹ̀n, so ìjà ìrù ẹkùn, ìjà ẹkùn nìyẹn. So ìrù ẹkùn, bàbá wo lóyè ọmọ Adéyẹmọ lónìí. Tẹ́ ẹ bá fẹ́ darapọ̀, ọ̀fẹ́ ní fọ́ọ̀mù, ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ìjà ẹkùn, àwa máa ń gba ₦5,000. So nínú 5,000 yẹn, a máa ṣe training fún ẹ. So àǹfààní pé o máa ríṣẹ́ fún wọn tó bá ń wáṣẹ́, ó wà lọ́dọ̀ wa. Irú àwọn tá à ń sọ pé tẹ́ bá kọ́lé yẹn, tí wọ́n bá níṣẹ́, tó bá gbéṣẹ́ wá, ìwọ la máa mú lọ pé kó lọ bá wọn ṣọ́. Tó bá ti gba gbogbo training tán, wàá ṣọ́, wàá dẹ̀ máa gbowó oṣù. So ìjà ẹkùn nìyẹn. Ó ti yé. Ìwọ tó bá dẹ̀ pé o wọlé, o fẹ́ fara kalẹ̀ náà pé kó máa wọnú igbó pẹ̀lú àwọn èèyàn wa kankan tí wọ́n wọnú igbó, tí wọ́n ń ṣe ààbò fún ilẹ̀ Oòduà, tó bá láǹfààní sí ìyẹn náà, wàá wọlé. Tó bá dẹ̀ wò pé o fẹ́ darapọ̀ mọ́, ṣùgbọ́n ò ní nǹkan àmúṣagbára lọ́wọ́, lẹ́yìn tó bá ti ṣèbúra, tó ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán, àwa máa fún ẹ ní nǹkan àmúṣagbára tí ìwọ náà á fi lè dáàbò bo ìlú tàbí anywhere tó bá wà. So ìyẹn ni ìjà ẹkùn. So bó ṣe jẹ́ nìyẹn. So ètò ààbò fún ilẹ̀ Oòduà ni gbogbo ẹ̀ wà fún. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Now, ẹ̀yin ènìyàn mi, fídíò yìí ẹ rí i, ṣé kò jọ yín lójú wípé ṣé irú nǹkan bí eléyìí tún sì lè máa ṣẹlẹ̀? Ondo State nìyẹn o, ní ilẹ̀ Yorùbá nìyẹn o. Ilẹ̀ Haúsá la ti ń gbọ́ tẹ́lẹ̀ o, ilẹ̀ Yorùbá nìyẹn o tí wọ́n ti jáde. Kẹ́ ẹ bá lè mọ ọ̀gọ̀ọ̀rọ̀ bandit láti Niger, láti Burkina Faso, láti gbogbo àwọn orílẹ̀-èdè búburú, gbogbo àwọn terrorist wọn, Nàìjíríà ni wọ́n sá wá sí, tí wọ́n ti wá ń fi ètò kidnapping, kọ́ máa kidnap èèyàn, tó ti fi ń ṣe ọrọ̀ ajé, tó ti fi ń ṣe òwò. Ó nìyẹn à ń sọ fún yín pé olóko, tá bá sọ pé olóko ò lè roko, olódò ò lè rodò, nǹkan tá a mí lélẹ́yìí, àwọn àgbẹ̀ ò lè lọ oko, àwọn tó ń travel go ò lè rìn lójú ọ̀nà. Tó bá fẹ́ travel bá inú fo àyàfo ni ẹ̀rí ọ̀tá lára mọ́tò, ẹ̀rọ ta àbọn lára mọ́tò. So láti ìgbà tí èmi àròlé ti ń pariwo pé wọ́n ti wọlé o, wọ́n ti wọlé o, wọ́n ti wọlé o, ọ̀pọ̀lọpọ̀ a máa wò pé àá, kí làròlé ń sọ? Àwárí ni, àwárí ni, wọ́n ti wọlé o, wọ́n ti wọlé o, wọ́n ti wọlé tá à ń pariwo yẹn. Ṣé pé gbogbo nǹkan wọ̀nyí ò tí máa ṣẹlẹ̀? Àwa ti mọ̀. Òun ni mo ṣe máa ń sọ pé wíwọlé tó ń wọlé yìí o, ẹ tún máa wò ó, ẹ tún máa wò ó.
Ẹ tún máa wo nǹkan tó tún máa ṣẹlẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ yìí o. Ẹ tún máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ because à ń rí wọn bó ṣe ń wọlé, ṣùgbọ́n tó bá ti wọlé gbans bẹ́yẹn, wọ́n á disappear wọnú igbó wa. Oníkálukú wọ́n á disappear, wọ́n á máa já wọn sílẹ̀. So ẹ̀yin ènìyàn wa, ibi tá a lè sọ̀rọ̀ ọmọ là ń sọ̀rọ̀ ọmọ yìí torí orí afẹ́fẹ́ la wà. Àwọn people yìí, àwọn terrorist yìí ti wọ ilẹ̀ Yorùbá kọjá kọjá nǹkan kékeré. Ó lẹ́sẹ̀ ń rí ojú ọ̀nà rẹ o. Ẹ wá imagine kéèyàn kan kó wá jẹ́ èèyàn tó ń bọ̀ láti London báyìí àbí tó ń bọ̀ láti US, tó wá mú ọ̀rẹ́ ẹ̀ dání pé já lọ sí ìlú mi, kó wá ojú ọ̀nà láti máa lọ ìlú ẹ̀, kó bá nǹkan bí eléyìí pàdé. Ṣé tí ẹni yẹn bá mórí bọ́ tó jàjà padà sí US àbí tó padà sí state yẹ àbí sí country tó ti wá, ṣé ó tún in the next 3-4 years ó máa dábàá pé ó máa tún wálé? Ihun tó ń ṣẹlẹ̀ táwa ń sọ pé a ò fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tó ọmọ ọmọ onílẹ̀ máa máa bẹ̀rù láti wá sí ìlú bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Ọpẹ́lọpẹ́ olóyè ọmọ Adéyẹmọ. Tí ò bá sí tolóyè ọmọ Adéyẹmọ, ẹ̀yin ènìyàn mi, ní tá a bá sọ ìkọlà bá máa sọ. Olóyè wọlé ń sìn, ìbẹ̀rùbojo bá wọn. Bàbá dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Ìjà ẹkùn ń ṣe tiwọn náà. Àwọn tó gbé ìjà ẹkùn kalẹ̀ náà, à ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ibi tó ti rówó tó fi gbé ìjà ẹkùn kalẹ̀, kó Lódùmarè túbọ̀ bá mi pèsè fún wọn, kójú ó má ṣe tì wọ́n. Ká tiẹ̀ dà pé àwọn ọmọ Oòduà kan, àwọn ọmọ Yorùbá kan fẹ́ fi ibi ṣú wọn, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá míì náà ti dìde pé, "Ah, ẹgbẹ́nu yín lọ́wọ́ jàre, àti irú ẹ̀kọ́ àti ìjà ẹ̀kọ́ àtàmọ̀tẹ́kọ̀ àti gbogbo ṣèbí kílẹ̀ Yorùbá ti ní kó ti ní ìsinmi ni. Ẹgbẹ́nu yín lọ, ẹjá jọ fọwọ́sowọ́pọ̀, ẹ kúrò nídìí ọ̀tẹ̀ àti lára." Ẹ̀yin ènìyàn mi, àwọn people yìí ti wọlé, àwọn people yìí ti wọlé, kì í ṣọ̀rọ̀ eré. Now ẹ já tún wo second video. Ẹ jẹ́ tún fún yín ní fídíò kejì. Ẹ gbọ́ nǹkan tí ara ẹ gbọ́ ìrírí arábìnrin yìí, èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ kò jájọ gbọ́ nílẹ̀ Yorùbá wa ni o. Ẹ̀yin ènìyàn mi, ẹ jájọ wo fídíò yìí, ẹ jájọ wo fídíò yìí.
Kíkún mọ́ mi wá.
Orúkọ mi ni Mother in Israel Sarah Ogunyakin.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ church tá a wà?
Orúkọ chọ́ọ̀chì tá a wà yìí ni
Ẹ̀yin ọmọ ọjọ́ tẹ́ ẹ̀ ń lọ sí ilé ìjọsìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi súnmọ́ bí. Gbogbo ẹ̀yin believer tẹ́ ẹ nígbàgbọ́ nínú Jésù Kristi, ẹ jọ̀ọ́, ẹ bá mi súnmọ́ bí, ẹ wá bá mi wo fídíò yìí. Mo fẹ́ ẹ̀yin onílàákàyè ọmọ Oòduà, ẹ jòkó dáadáa, ẹ bá mi listen sí gbogbo nǹkan tí arábìnrin yìí fẹ́ sọ nínú fídíò yìí. Ẹ bá mi farabalẹ̀, kẹ́ ẹ bá mi fi òye gbé. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣe sùúrù, ó yẹ ẹ já gbọ́.
Kíkún mọ́ mi wá.
Orúkọ mi ni Mother in Israel Sarah Ogunyakin.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ church tá a wà?
Orúkọ chọ́ọ̀chì tá a wà yìí ni C&S Internal Secret Order.
Ẹ ṣàlàyé fún wa ní ṣókí nǹkan tó ṣẹlẹ̀ ní òrùjọ Friday títí di àsìkò yìí, àti pé àdúgbò bo ní bíbá ìgangan?
Àdúgbò ibi táwa wà yìí ni wọ́n pè ní Àgbàdámù.
Àgbàdámù, níbo nìyẹn wà?
Ní ọ̀nà Abúlé Òrì.
Abúlé Òrí yẹn bó ló wà?
Abúlé Òrí yẹn wà níwájú ń bíbà.
Ìpínlẹ̀ bo lẹ wà yìí? Ṣé Èkó ni àbí Ògùn àbí Oǹdó?
Ògùn State.
Ìpínlẹ̀ Ògùn lẹ wà.
Ìpínlẹ̀ Ògùn ní bíbà.
Ìjọba ìbílẹ̀ Owódé, Ọbáfẹ́mi Owódé nìyẹn gbọ́dọ̀ jẹ́.
Ọbáfẹ́mi Owódé, bẹ́ẹ̀ ni.
Ní ṣókí, kí ló ṣẹlẹ̀ ní òru ọjọ́ Jímọ̀?
A bẹ̀rẹ̀ ìṣọ́ òru ní aago 12 kọjá ìṣẹ́jú 15. À ń kọrin lọ́wọ́. Bá a ṣe ń kọrin lọ́wọ́, ọmọ tó tiẹ̀ ń kọrin kò kọrin dáadáa, èmi dẹ̀ mọ orin kọ. Bémi ṣe gba máìkì lọ́wọ́ ẹ̀ nìyẹn. Mo dúró sí ibi báyìí torí géètì bí àti géètì bí a kì í ṣí. Ibí yìí nìkan ni a máa ń ṣí. Bó ṣe jẹ́ wípé mò ń kọrin lọ́wọ́, èmi tiẹ̀ ti wà nínú spirit tèmi ti tèmi ti ń kọrin lọ.
Ẹ ń kọrin lọ
Ìyá ti ń flow lọ.
Àfi gbà ìbọn. Ah, ẹ̀yìn tí màá wò pé à ń bo ni wọ́n ti ń yin ìbọn, but ìbọn yẹn tán kọ́kọ́ yìn, wọn kò ń ṣe inú church náà ti yìn. Ìta báyìí ni wọ́n ti yin ìbọn yẹn. But ìgbà tèmi máa fi ní kí n gbé máìkì sílẹ̀ kí n wá sí ìta, wọ́n ti pàdé mi níbí báyìí. Wọ́n ṣe bù mí ní aṣọ so nìyẹn. Bí wọ́n ṣe bù mí láṣọ so, èyí tó bù mí láṣọ so yẹn, ó wọ́ mi sẹ́gbẹ̀ẹ́ bíbà. Àwọn yòókù wá wọnú ilé.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í yin ìbọn nìyẹn. Gbogbo àwọn tó kù wọ́n rọ́ra wọn wọnú yàrá yìí, yàrá tẹ̀ ń wo lẹ̀kùn ẹ̀, torí yàrá yìí bọ́ sí lójú ọ̀nà tí bọ́ sínú church. Wọ́n ṣe rọ́ra wọn wọ ibẹ̀ nìyẹn. Ó wá kèmí nìkan ní ọwọ́ wọn. Àwọn ti tilẹ̀kùn bíi lẹ̀kùn ibi tó wọnú church, kò sí kọ́kọ́rọ́ ẹ̀ níbi ibẹ̀. Ṣùgbọ́n àwọn boys méjì tó wà níbi ibẹ̀, àwọn boys méjì yẹn, wọn ò rí jẹ́ kán rí lẹ̀kùn yẹn ṣí láti inú. Ìta làwọn ti ń, ibí làwọn ti ń tì. Àwọn boys yẹn wọ́n tì nínú, wọn ò jẹ́ kán rí ṣí. Ó ṣàkèmí nìkan ní ọwọ́ wọn. Ó wá mi síta. Mọ́tò yìí òun wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ yẹn. Ní wọ́n bá wọ́ mi lọ bí mọ́tò, mọ́tò mẹ́ta.
Àwọn tó wà yẹn, wọ́n tó mẹ́ta àbí?
Wọ́n tó mẹ́fà tán wá.
Bíi mẹ́fà. Bí ẹ̀yin mélòó lẹ wà nínú church nígbà tí wọ́n bá dé?
Àti pọ̀, torí àwọn tó máa ń wá sí ìṣòro wa ń bí aago 1, bí aago 2 ni gbogbo wọn ṣe máa ń wọnú ṣọ́ọ̀ṣì, but àwa tá a sì wà nínú ṣọ́ọ̀ṣì á tó 30 Nígbà yẹn.
nígbà yẹn.
Aago 1, aago 2 òru.
Olùṣọ́-àgùntàn Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀.
A ṣe ń kọrin lọ́wọ́ wọn, ìwà wọn ì join wa.
So àwọn gan ò tí ì sínú church
Àwọn gan ò tí ì sínú ṣọ́ọ̀ṣì. Ọkọ mi ni wọ́n, daddy wọ́n wà nínú ilé, wọn ì sínú ṣọ́ọ̀ṣì. Ẹ́.
Ìgbà tó ń gbọ́rọ̀ bọ̀n, ṣé wọn wá yọjú pé ta ló yìnbọn?
Ẹ nígbà tí wọ́n gbọ́rọ̀ ìbọn, wọn ò yọjú. Ìdí tí ó sì jẹ́ wọ́n yọjú ni wípé nígbà tẹ́mi ti fẹ́ jáde nínú yàrá, èmi mú kọ́kọ́rọ́, èmi ti tì bọ àpò pé wọ́n máa gba kitchen jáde wá tí wọ́n bá ti ń bọ̀. Ṣùgbọ́n nígbà táwọn náà gbọ́rọ̀ ìbọn, wọn ò mọ tí wọ́n fẹ́ ṣe mọ́, wọn láwọn ti confuse nínú ilé. Even gan ibi tí èmi tì, àwọn ń try láti, nígbà tó di láàárọ̀ wọ́n ṣàlàyé fún wa pé àwọn ń try láti ṣí ibi ibẹ̀ pé káwọn tiẹ̀ jáde sí wọn, kán mọ̀ pọ̀ ọmọ ìjọ, kán sì mọ̀ ọmọ ìjọ kankan lọ. Àwọn ni wọ́n wá wà, àwọn ni kí wọ́n mú. Bó bá jẹ́ pípa náà ni wọ́n bá fẹ́ pa àwọn, kí wọ́n pa àwọn. Pé but Ọlọ́run ti mọ ètò ẹ̀ ni ò jẹ́ káwọn orílẹ̀kùn yẹn ṣí, torí kọ́kọ́rọ́ yẹn wà lápò tèmi.
Ẹ̀yin dẹ̀rẹ̀ ẹ ti wà pẹ̀lú àwọn tó wá.
Èmi dẹ̀ ti wà pẹ̀lú àwọn tí wọ́n bu èmi so, tí wọ́n dì mí mú. Wọ́n wọ́ mi lọ sí ìdí mọ́tò. Wey money for church? I no know.
Wọ́n béèrè owó.
Wọ́n ń béèrè owó.
Ṣé àwọn tó wà yẹn, wọn kò sí Yorùbá láàrin wọn? Kò sẹ́ni tó sọ Yorùbá
Kò sí Yorùbá. Kódà even gan, kò ń ṣe pé wọ́n sọ Yorùbá, kò sí Yorùbá nù wọn.
Bí ẹ̀yàwó?
Àwọn Nìjẹ́ yẹn ni, àwọn Fúlàní Nìjẹ́ yẹn ni.
Ẹ̀yin èèyàn mi, fídíò yẹn ibi tó ṣe sí nìyẹn, ibi tó tán sí nìyẹn. Ẹ̀yin olóye ọlọ́gbọ́n tí ẹ ń bẹ lórí ìkànnì ní Àrólé Bàbá 1010, ẹ jọ̀ọ́, kí lẹ rí sọ sí nǹkan tí màmá ní Ísírẹ́lì, ṣé màmá ní Ísírẹ́lì, ẹ̀hẹ́n, màmá ní Ísírẹ́lì tí wọ́n sọ nínú fídíò yìí? Ẹ̀yin olóye ọlọ́gbọ́n, pẹ̀lú nǹkan tí ìyá yìí sọ kalẹ̀ yìí, kí ni nǹkan tí kí lẹ rí sọ sí? Now, ìwòye tèmi lórí fídíò yìí bíi méjì mẹ́ta ni. Àkọ́kọ́, àwọn ọmọ ọjọ́ aago 1, aago 2 ni wọ́n tó wọ ṣọ́ọ̀ṣì tó bá fẹ́ ṣe ìṣọ́ òru. Ìkejì, pásítọ̀ gọgọgọgọ tí ó invite àwọn tó wá yìí wá sí church ní aago 1, aago 2 yẹn, pásítọ̀ fún ara ẹ̀ ò tí ì wọlé sínú ìjọ. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n béèrè pé ṣé Yorùbá ni wọ́n, ó ní Fúlàní Nìjéè ni wọ́n. Mẹ́ta. Àkọ́kọ́, àwọn tó ń wá sílé ìjọ pẹ̀lú àìsí ètò ààbò yìí, ṣé kò yẹ kí pásítọ̀ ó lè pèsè security tí adẹ̀ torí ẹ̀ tó jẹ́ pé torí ẹ̀ ni àwọn èèyàn wa ní diaspora, àwọn grandpa wa, grandma wa, àwọn brothers and sisters yìí wa nínú ìjà ẹkùn security alert board of trustee pẹ̀lú èmi Àrólé Bàbá Tẹ́ntẹ́n tá a fi gbé ìjà ẹkùn kalẹ̀, tá a dẹ̀ ń pariwo wípé ẹ gba security sí àwọn chọ́ọ̀chì yín, tó yẹ pé ojoojúmọ́ là ń pariwo. A dẹ̀ tún sọ débi pé àwọn tó ní oògùn tó ní agbára dáadáa ló ń bẹ nínú ìjà ẹkùn, kò sí ọ̀lẹ́nu wọn. Tá a bá fún yín lọ́mọ pé kọ́ ọmọ ó ṣọ́ yín, àwọn tó ní nǹkan ìbílẹ̀ lára ni. A pariwo ẹ wá nínú àìsí ètò ààbò yìí, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, Ẹ bá mi share fídíò yìí o, kó dọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tí wọn ò fi làákàyè gba ẹ̀sìn, tí wọn ò fi làákàyè àti ọpọlọ tó pé fi gba ẹ̀sìn, tó yẹ pé gọ̀gọ̀ṣú èdìdàrẹ́ ni wọ́n, tó yẹ pé bọ́n bá ṣe ń darí wọn ni wọ́n ṣe ń ṣe gọ̀gọ̀ṣú, tí wọn ò fi ọpọlọ fi, tí wọn ò apply wisdom, tí wọn ò wo situation Nàìjíríà kó fi máa wo ìwà tó yẹ kán wù. Èmi ò sọ pé kán má sin Ọlọ́run, ṣùgbọ́n now ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹni tó ní ìjọ gangan gangan ní aago 1, aago 2 òru tó fẹ́ ṣe ìṣẹ́ òru, kò tí ì sí ní church. Àwọn bàbá yìí dẹ̀ mọ̀ pé àwọn èèyàn aago 2, aago 1 òru làwọn èèyàn tó ń wọlé, kò dẹ̀ sí security kankan ní church. Ẹlẹ́ẹ̀kẹta, nígbà tí wọ́n tún yìnbọn nínú ṣọ́ọ̀ṣì, pásítọ̀ ti ń gbọ́rọ̀ òbọn, pásítọ̀ ò lè yọjú. Bàbá wo ní wo pé ẹni tọ́lọ́run bá ń ṣọ́, ó gbọ́dọ̀ máa ṣọ́ra ẹ̀ nìyẹn, kò gbọ́dọ̀ fokùn okùn ọ̀gẹ̀dẹ̀ gọ̀pẹ́. Òun ò lè gbé Bíbélì lọ́wọ́ kó o máa sọ pé Bíbélì rẹ o, ẹ ṣe báyìí o, ẹ kó gbogbo ògùn yín dànù o, kíní kan, kó òun wá gbé báìbù yẹn kó òun wá gbé dúró sí. Ṣé ti rí pé ẹ̀yin fún ara yín lẹ̀ ń fẹ̀mí ara yín wéwu? Ẹ̀yin ọmọ ìyá wa, ẹ jẹ́ á gbọ́n kọjá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Bàbá pásítọ̀, mistress tó ní kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ wá gbàdúrà, ẹ gbàdúrà, ẹ tó dáwó. Ní pàtàkì ń sìn, kì í ṣe ẹ wò, ẹ má tiẹ̀ jẹ́ ń lọ bẹ̀yẹn, torí pé iṣẹ́ Olódùmarè mi náà máa ń gbàdúrà, mo gbàgbọ́ nínú Olódùmarè, ṣùgbọ́n kì í ṣe báwọn èèyàn wá ṣe ń lò ó. Ibi aago 2 tẹ risk ẹ̀mí yín wá yẹn, ẹ lè wá. Tí wọ́n bá ní kẹ́ dáwó gbá, kí gbogbo yín dìde, kẹ́ má dáwó, kẹ́ má dáwó, kó má sẹ́nibọ̀dì tó dìde tó dáwó, pásítọ̀ yín máa bínú sí yín lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa dìde pé ah, ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ fẹ́ dáwó, ẹ fẹ́ ṣe, torí pé ihun tí pásítọ̀ náà fi ń jẹun nìyẹn. Ẹja làbẹ́ yẹn jàre, ẹ má já, ẹja kólà, ẹja kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ òkọlà, kó ẹ jẹ ewé ló kọlà sẹ́kọ̀ọ́ jàre. Pásítọ̀ á jẹun, ṣùgbọ́n náà sì ẹ wá wo gbogbo risk yẹn, kò tún sí pásítọ̀ ńbẹ̀. Ẹ wo bọ́n ṣe yìnbọn káàkiri. Ẹ̀yin ọmọ ìyá wa, mo bẹ̀ yín ni o, ẹja fọgbọ́n ṣe o. Olódùmarè ta dẹ̀ ń sìn, Olódùn sì ju òní gbẹ̀jẹ́ níbo kò béèrè ní a fi fún yàn, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ọpọlọ ṣe. Mo kàn ní kí gbà yín lámọ̀ràn yẹn ni. Mo dẹ̀ fẹ́ sọ gbogbo ẹ̀yin pásítọ̀ wa ní ilẹ̀ Oòduà, ẹ jọ̀ọ́, àwọn tó ń ṣe ìṣẹ́ òru lọ́dọ̀ yín, ẹ pèsè ètò ààbò fún wọn, ẹ gba security. Bẹ́ẹ̀ bá ní security, ẹ wá gba ìjà ẹkùn, ẹ wá gba ìjà ẹkùn, security alert. Irú iṣẹ́ òru tẹ́ fẹ́ dúró sí yẹn, kò sí tó báàdì ńbẹ̀ pé kẹ́ gba security bíi méjì síwájú, because àwọn ọmọ ìjọ máa dáwó. Kódà ẹ tún lè sọ fáwọn ọmọ ìjọ gan, owó security yẹn mú dání o, oṣù lẹ́yìn máa sanwó fún wa, ṣùgbọ́n ẹ lè rí owó security yẹn lọ́wọ́ àwọn ọmọ ìjọ yín láàárín ọ̀sẹ̀ kan. Tẹ́ bá ti ń bẹ̀ mú owó security yín dání o, bá lọ́jọ́ Sunday ẹ gba security kó dúró síta, torí àwa bìlí pé ibi tí ìjà ẹkùn bá wà, bandit tá a mú tá a sọ pé òun fẹ́ dojú ìbọn kọbẹ̀ yẹn, àmúra wọ́n á fẹ̀jẹ̀ wẹ̀ ní. Ẹ gbọ́ slogan wa ni, ó ní bẹ́ranko kẹ́ranko bá bẹ́gìjà sẹ́kùn á fẹ̀jẹ̀ wẹ̀. Slogan wa ni àwọn èèyàn wa dẹ̀ ń ṣiṣẹ́ lé lórí. Ìwọ tó ẹ̀yin pásítọ̀ wa tẹ́ mọ̀ pé ẹni ìṣe òru, bó ṣe security ẹyọ kan bẹ́ẹ̀ tiẹ̀ lè gba méjì, bó jẹ́ ẹyọ kan nínú ìjà ẹkùn, amẹni tá a máa fún yín, amẹni tá a máa wò lọ́dọ̀ wa pé ìwọ ló kájú iṣẹ́ yìí, ó yá lọ ṣe, lọ dúró tì wọ́n. Ọjọ́ Sunday ẹ gba security, bó ṣe lẹ́yìn máa kọ́ máa donate owó security yẹn fún yín. Owó security o, ó yá o, ẹ dá o. Bẹ́ẹ̀ bá máa ṣe Sunday méjì, owó security máa pé. Inú àwọn ọmọ ìjọ gan máa tún dùn sí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí kó dọ́wọ́ àwọn pásítọ̀ wa. Inú àwọn ọmọ ìjọ gan máa tún dùn sí yín pé ẹ ètò ààbò. Kódà àwọn ọmọ ìjọ yín tún máa invite àwọn èèyàn. Kódà nínú ìjọ míì gan, ní tẹ́ ẹ ṣe yẹn, ẹ ó máa mú kí ọmọ ìjọ míì kúrò níjọ tiẹ̀ kó wá sí ìjọ yín, torí á mọ̀ pé ọkàn òun balẹ̀ torí pé security wà. Kì í ṣe pé kẹ́ ẹ sọ pé àwọn ọmọ ìjọ yín tó níbọn kan máa gbé wá. Security ìjà ẹkùn tó ti gba training, tó ti mọ bó ṣe lè defend, tó ti mọ pé ibi báyìí náà ló yẹ kán ṣe, ibi báyìí ló yẹ kán wà, ibi báyìí ló yẹ kán ṣe, báyìí ló ṣe yẹ kán ṣe, tó ti gba training, ó yàtọ̀ sí àwọn tó ọmọ ìjọ tó kàn ní license kìíní tí ò mọ training.
Tí ò ní training. So mo ń rọ̀ yín, mo fi fídíò tí mo play yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pásítọ̀ wa, ìbájọkùnrin, ìbájọbìnrin, ẹ̀yin prophetess wa, ẹ̀yin prophet wa, ẹ̀yin prophetess wa, mo fi ń rọ̀ yín ni. Bẹ́ẹ̀ bá gba security lénìí sí ṣọ́ọ̀ṣì yín, inú àwọn ọmọ ìjọ máa dùn sí yín. Tẹ́ fi kan há wérin dòrò ta, tẹ́ fi há ojú ọ̀nà ìta báyìí, ojú ọ̀nà méjì ló wọ ṣọ́ọ̀ṣì yín, tẹ́ fi kan síta, tẹ́ fi kan sẹ́gbẹ̀ẹ́ lé, táwọn yẹn dẹ̀ dúró bí ológun, tán dúró bí ìjà ẹkùn. Ẹ̀yin èèyàn mi, àwọn ọmọ ìjọ yín máa máa invite wá. Àwọn tó bá dẹ̀ ń wá sínú ìjọ, ọkàn wọn á balẹ̀ láti sin Ọlọ́run. Ẹ dẹ̀ jẹ́ á dira, gbogbo ẹ̀yin ọmọ ọ̀jọ́, ẹ jẹ́ á lọ dira wa, torí pé Fúlàní tí ó ti wọ́n ti yí wa ká, àwọn ọmọ Nìjẹ́ wọ́n ti yí wa ká. Òun ni bàbá mi olóyè ọmọ Adéyẹmọ, òun ni minister, òun ni defence minister tó fi sọ̀rọ̀. Àbí ẹ tí gbọ́ nǹkan tí defence minister gan sọ ni? Òun ló fi sọ pé anywhere tí àwọn ológun bá ti rí àwọn bandit, pé kán máa pa wọ́n, pé kán máa pa wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rí fídíò yẹn, jẹ́ ń wò ó. Fídíò yẹn wà ń bí.
Religious leaders, community leaders, and the general public.
Òun rèé, òun rèé. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
It is important, again, for those that will handle this equipment.
Tí defence minister sọ.
These equipment cost billions of naira that could have been used for other aspects, but have been dedicated to do this. So I want to charge you that we must maintain this equipment very well. We will come after a year and see how these equipments are looking. Because we don't want to hand them over and then you throw them away or you mishandle them and they become bad within a few months. They must serve the purpose they are brought in. And I want to reiterate this to all members of armed forces and security forces. Once you are deployed, do not wait for any order from anybody to shoot any bandit or any terrorist. I want to make that very loud and clear. Anybody who refuses to shoot or kill any bandit or terrorist in the name of his waiting for an order, we will treat you like a bandit.
Ẹ̀yin èèyàn mi, kí ló jẹ́ kí n play fídíò yìí? Kẹ́ ẹ lè mọ situation tí Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́. Èyí tó lè mú defence minister sọ ọ̀rọ̀ yẹn, ó ní ibikíbi tẹ́ ẹ bá ti rí àwọn bandit, ó ní ẹ pa wọ́n, ẹ má dúró dìgbà tẹ́ ẹ ṣẹ̀ máa gbàṣẹ. The same thing yẹn náà ló apply fún wa nílẹ̀ Yorùbá. Ibikíbi tẹ́ ẹ bá ti rí àwọn people yìí nínú igbó, tẹ́ ẹ rí i pé bandit rèé, ẹ pa wọ́n. Ó ní defence minister sọ yìí. So ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń lọ sí iṣẹ́ òru lóru òru, gbogbo kinní wọ̀nyí ni kẹjọ wà lọ́pọlọ yín. Èyí tó lè mú kí defence minister jáde public kó announce ẹ̀bẹ̀ yẹn pé ibikíbi tẹ́ bá ti rí àwọn èèyàn wọ̀nyí, ẹ̀yin ológun, ẹ pa wọ́n ni. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé ìlú yẹn ó ti di woro sí woro nìyẹn, orílẹ̀-èdè yẹn ti gbóná. Ìwọ wá, ó wá túra ẹ̀ lẹ̀, ò ní kankan lára tó lè fi defend ara ẹ ní ìlú tí defence minister ti ń sọ pé bandit ti yapa, pé kí sójà máa pa wọ́n. Ìwọ wá rí bandit nínú igbó tiẹ̀, ó wá ń sá kiri, ó dẹ̀ lágbára tó lè fi tètè yanjú ẹ̀. Àbí a bá sọ̀rọ̀ pé ẹ pa wọ́n, ẹ pa wọ́n, wá wò pé ẹ̀yẹ ẹ pa kinní kan. Defence minister ló sọ̀rọ̀ yẹn, ológun ni. Èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀, ológun lèmi náà. Ibikíbi tẹ́ ẹ bá ti rí àwọn bandit nínú igbó yín, ẹ máa pa wọ́n, ẹ̀yin ọmọ Oòduà, nítorí pé wọ́n ti kún nínú igbó wa, wọ́n ti ń bẹ nínú igbó wa. Òun lẹ ṣe rí gbogbo ìṣẹ̀lẹ̀ búburú yìí tó ń ṣẹlẹ̀, òun lẹ ṣe rí gbogbo ìṣẹ̀lẹ̀ búburú tẹ̀ ń wò.
Ẹ wo ibi tó bá, ẹ wo mọ́tò tèmi nígbà tó dún pàápàá. Ah, ah.
Ilẹ̀ Yorùbá nìyẹn.
Hey, hey. Lóńdó. Ilẹ̀ Olújì Road, Oǹdó, Ilẹ̀ Olújì Road. Bandit nílẹ̀ Olújì Road. Ah. Hey, hey.
Ẹ̀yin èèyàn mi, ìyá mi Elizabeth, mo kí yín o. Àbí ṣé ìyá mi Elizabeth náà nìyẹn? Ẹ ìyá mi, ẹ wò ó, Ọ̀rọ̀ wà ń bẹ̀, kọ́lọ́ ó ṣàánú wa. Orílẹ̀-èdè South Africa la ṣe wa o, àti ìkúrò, ṣùgbọ́n lágbára Elédùmarè, àwa náà múra, à múra kí Olódùmarè kó gbé ìrànlọ́wọ́, kó gbé dìde sí wa. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Àdúrà àti ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́ kí Olódùmarè kó dúró ti gbogbo. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn mi, kí ni à ń gbìyànjú láti sọ? Bẹ́ẹ̀ náà ni mo nídìí support gbogbo ẹ̀yin ọmọ Oòduà wa o ní tilé toko o. Ẹ mo nídìí support yín o ní orílẹ̀-èdè South Africa tá a wà, torí pé àwa náà múra, a nílò support yín. Bá a ṣe lè sọ nìyà, àmọ́ bá a tún ṣe lè sọ ju bẹ́ẹ̀ lọ, kí Olódùmarè kó ṣàánú gbogbo wa. So ẹ̀yin èèyàn wa, kí ni mò ń gbìyànjú láti sọ? Àwọn people yìí ti wọlé. So fún díẹ̀ yìí, níbi tá a bá dé yìí, ibikíbi tẹ́ bá ti rí àwọn karambání yìí, ẹ máa yanjú wọn, ẹ máa yanjú wọn. Tẹ́ ẹ bá ti rí pé bandit rí, ẹ máa ṣe fídíò, ẹ máa wọ́n ń de àwọn èèyàn mọ́gi nínú igbó. Àwọn bandit níbi tó pọ̀ dé sìn, wọ́n bá ti débẹ̀ tán bá gbẹ̀, wọ́n á só mọ́nú igbó láwọn bandit tó wá láti Niger. Ẹ̀yin èèyàn mi, àti ẹ̀ lè sọ pé ní Burkina Faso, because àwọn tó wà ń bẹ̀ tó Ibrahim Traore, ó ń pa wọ́n ni. Ibrahim ń pa wọ́n lọ́hùn yẹn ni, ó ń waste wọn tá à ń rí fídíò ẹ̀. So àwọn tó kù tó ń sá láti ọ̀hún wá ní Burkina Faso, ilẹ̀ Yorùbá ni wọ́n fi ṣe lé. Gbogbo àwọn tó wá láti Burkina Faso, ilẹ̀ Yorùbá ni gbogbo wọn fi ṣe lé, tí wọ́n ti ń ṣe ọrọ̀ ajé ní Nàìjíríà lápapọ̀. So ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, ẹ máa pa wọ́n ni. Ìyá mi Elizabeth Akínrẹ̀mí, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni, mo dúpẹ́, ẹ ṣeun. Odò àgbèwá kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin ènìyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún akitiyan yín àti support yín fún èmi Àrólé ọmọ bàbá 1010, ọmọ olúmọ ẹ̀kọ́ balọ́lá JP. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín o. Orílẹ̀-èdè South Africa láwa o. Oṣù yìí tá a wà yìí ló pé oṣù kẹrin tá a ti ṣiṣẹ́ gbẹ̀yìn, àtèmi àtìyàwó, ilé la wà tá à ń forí wa pamọ́ fún ààbò ara wa fún ìdí kan tàbí kejì, nítorí pé ilé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí kò tí ì ṣe é lọ. Ṣùgbọ́n ẹni bá sọ pé òun fẹ́ dúró sí South Africa pẹ́ bí pé olúwẹ̀ ò fẹ́ lọ́jọ́ ọ̀la fún ara ẹ̀ ni. So àwa náà ń gbìyànjú láti fi orílẹ̀-èdè yìí sílẹ̀, ṣùgbọ́n a nílò ìrànlọ́wọ́, kí Olódùmarè ọba kó gbé ìrànlọ́wọ́ dìde. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ support wa náà, Olódùmarè á dúró ti gbogbo yín náà. Ọba mi Èdùmàrè kò ní fi wálẹ̀ nínú ìṣòro, a ò dẹ̀ ní sí nínú ìṣòro lágbára Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́, gbogbo ọmọ Oòduà, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè wá, tẹ́ ti fi kan, tẹ́ ti ń bí méjì mẹ́ta, tẹ́ ti fi ránṣẹ́ sí wa, àtẹ̀yin tó yẹ pé àdúrà náà lẹ́ ń ṣe ránṣẹ́ sí wa, gbogbo yín la dúpẹ́. Ẹ ṣé gan ni, more blessing. Olódùmarè á bùkún gbogbo wa. Ẹ ṣeun. So ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. So ohun tá a fẹ́ fà jáde nínú fídíò yìí, gbogbo ẹ̀yin pásítọ̀ wa tí ẹ ní ilé ìjọsìn, ẹ lọ gba security. Gbogbo ẹ̀yin àgbẹ̀ wa tí ẹ bá ti rí àwọn kàràbání nínú igbó tó ń bá ti yọwọ́ ìjà sí yín, ẹ̀yin náà ẹ dìde, ẹ yọwọ́ ìjà sí wọn láti make sure pé ẹ tètè sáré, because tẹ́ ẹ bá tètè defend ara yín, wọ́n máa pa yín sínú oko. Àwọn people yìí ti pọ̀ sínú oko, wọ́n ti pọ̀ káàkiri káàkiri ilẹ̀ Yorùbá ni wọ́n ti pọ̀ sí. So ẹ dìde o, ẹ̀yin ọmọ aládé, gbogbo ibikíbi tẹ́ bá wà ní ilẹ̀ Oòduà, tẹ́ bá ti ń bá bandit pàdé, ẹ máa pa wọ́n. Ah, nítorí mú kó lóye ọmọ Adéyẹmọ jáde nílùú Ìgbòho, tí bàbá ń sọ pé ẹni ọmọ Yorùbá tó ń bá gbámú pé ó ń gbé, ó jẹ́ agbésùmọ̀mí, pé pípa náà máa pa wọ́n. Yẹ pé ìyẹn òun ṣe pé bóyá wọ́n fi ṣeré. Ẹ̀hìn náà gbọ́n nǹkan tí defence minister sọ, ó ní káwọn ológun máa pa wọ́n. Ṣe mọ̀ pé wọ́n ti pàrokò fún wa náà bẹ́yẹn? Ìwọ wá rí Fúlàní, òun dẹmọ, òun ṣe àbí òun sá kiri o, torí bẹ́ẹ̀ ò lọ oko ẹ mọ́. Tó o bá sá padà, kó wá dira, kíwọ náà lọ gọ síbẹ̀ dé tìbọn-tìbọn, kó gọ síbẹ̀ dé láwọn Fúlàní bandit tó ń káàkiri, àwọn terrorist wọ̀nyẹn ni mò ń sọ yìí o. Tí o ti rí wọn bẹ́ẹ̀, tó ti sá, tó ti ráyè sá lọ, kó wọ́ náà lọ gbáradì, lọ kó àwọn èèyàn, kẹ́ ẹ padà lọ síbẹ̀, kẹ́ ẹ lọ gọ síbẹ̀. Tẹ́ ẹ bá ti rí ẹ pa. So in tó gbà lọ́wọ́ yìí nìyẹn. Ẹ má jà ṣe sùmẹ̀sùmẹ̀, ẹ mọ́ mọ́ Oòduà, ẹ má jà ṣe sùmẹ̀sùmẹ̀, ẹ má jà ṣe ẹni fídíò kankan. Ibikíbi tẹ́ bá ti rí àwọn kàràǹbà ní Fúlàní, àwọn apààyàn yìí, ẹ máa pa wọ́n, ẹ máa pa wọ́n, ẹ máa yanjú wọn. Tẹ́ ẹ bá ti tọ́lọ̀ bá ti lè ṣe, tẹ́ ẹ escape, tẹ́ ẹ lọ, wọ́n sì ń padà bọ̀ ńbẹ̀. Wọ́n máa wá wò báyẹn tún padà wá. Ẹ̀yin náà ẹ lọ gọ sínú igbó, ẹ lọ sá pamọ́. Ẹ̀yin náà ẹ lọ sá pamọ́ pẹ̀lú nǹkan ìjà ogun tiyín láti gbẹ̀mí wọn.
So n tá a nílò láti ṣe nìyẹn, n tá a nílò láti ṣe nìyẹn, n tá a nílò láti ṣe nìyẹn lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ẹ dìde, ẹ̀yin ọmọ Oòduà, ẹ jẹ́ á jà fúnra wa. United Nations ò lè ṣe nǹkan kan fún wa. Òun làwa fi ń pariwo tá à ń sọ, tá à ń bá èèyàn ọmọ Oòduà wa ń sọ èdè Yorùbá wa pé kẹ́ ẹ múra. Wọn ò lè ṣe ohunkóhun fún wa, wọn ò lè ṣe ohunkóhun, wọn ò lè ṣe fún wa. So fúdìí èyí, ẹ̀yin ènìyàn mi, a nílò láti dìde. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, bóyá àwọn pé ìjọba Amẹ́ríkà, àwọn British government, wọ́n máa dìde láti wá ràn wá lọ́wọ́, àwọn ìró àwọn orílẹ̀-èdè kan ń bọ̀ wá ràn wá lọ́wọ́, òfìfo, à ń tanra wa ni. Kò sórílẹ̀-èdè kankan tó lè wá láti wá ràn wá lọ́wọ́. Àwa la gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ara wa, àwa la gbọ́dọ̀ rànra wa lọ́wọ́, àwa la gbọ́dọ̀ rànra wa lọ́wọ́. Ìjọba bàbá Bọ́lá Tinubu, bàbá ń gbìyànjú, ó ń ṣe eléyìí tó lè ṣe, ṣùgbọ́n n tó wà ńlẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ á dìde sọ̀rọ̀ ara wa, gbogbo ọmọ aládé, gbogbo ẹ̀yin ọmọ Oòduà ní tilé toko, ẹ jẹ́ á dìde sọ̀rọ̀ ara wa. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ẹ jẹ́ á dìde, nítorí pé tá a bá dìde, ohun tó wà ńlẹ̀ yìí ó lágbára kọjá bẹ́ẹ̀. Ohun tó wà ńlẹ̀ yìí lágbára kọjá bẹ́ẹ̀. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á dé ilẹ̀ lérí wa bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀.
Community leaders and the general public. It is important again for those that will handle this equipment.
A ò ní ètò ìjọba yìí lọ.
This equipment costs billions of naira that could have been used for other aspects, but have been dedicated to do this.
Kwara State oríire o tí olóyè ọmọ Adéyẹmọ tó ń bọ̀ ní Kwara State. Governor Abdulrahman Abdulrasaq, adúpẹ́ lọ́wọ́ yín o fún gbígbà tẹ́ gba olóyè ọmọ Adéyẹmọ láàyè láti wá sí Kwara State.
So I want to charge
Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ọmọ Kwara lápapọ̀, ẹ dìde o, ẹ jẹ́ ká dìde láti lọ support olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ká kí wọn káàbọ̀ wá sí ìlú Kwara. Ẹ ṣé, mo dúpẹ́. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ ṣeun o, gbogbo ọmọ Oòduà ní tìlé tòkó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí o. Gbogbo ẹ̀yin pásítọ̀ wa, tẹ́ ẹ ní ìṣẹ́ òru, tẹ́ ẹ ń ṣèṣẹ́ òru, ẹ lọ gba security o, ẹ lọ gba security o. Ẹ̀yin tíṣà wa, ẹ gba security o. Ẹ bá dẹ̀ fẹ́ gba security, ẹ pé Ìjà Ẹkùn Security Alert láti wá dáàbò bò yín.